Ẹ wo ọmọ ọdún 19 tó lọ́ọ́ fọ́ ṣọ́ọ̀ṣì àti ilé méjì lóru mọ́jú. Ọjọ́ orí ọmọkùnrin tí wọ́n porúkọ ẹ̀ ní Abiodun Elégbèdé yìí kò tí ì pé 20 ọdún o. Ọmọ ọdún 19 péré ni, àmọ́ ó ti gbowó nínú ìwà fífògànná àti olè. Ṣọ́ọ̀ṣì kan àti ilé méjì ló fọ́ lóru mọ́jú Ọjọ́rùú tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kìíní yìí nílàró, ìpínlẹ̀ Ògùn, tọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò So-Safe fi tẹ̀ ẹ́. Ọ̀gá àgbà àjọ So-Safe, Kọ̀mándàǹtì Sọjí Ganzallo, sọ nínú àtẹ̀jáde kan tí alūkkóró wọn Moruf Yusuf fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Friday ọjọ́ 27 oṣù yìí pé nǹkan bíi aago 2 ààjìn òru ọjọ́ náà làwọn gba ìpè ìdágìrì lórí aago pé káwọn tètè máa bọ̀ o, olè ti fọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n ní wọ́n rí ojú àjèjì nílé Olúwa lóru. Ó lójú ẹsẹ̀ làwọn ẹ̀ṣọ́ So-Safe ti ta mọ́ra. Ọ̀gbẹ́ni Wàsíù Ọ̀jẹ́rìndé ló ṣáájú ikọ̀ wọn ni wọ́n bá lọ síbẹ̀. Ọlọ́run sì bá wọn ṣe é. Ṣíkún ni wọ́n mú jagunlabi yìí níbi tó gbé ń pa ràdìràdì tó ń wọ́nà láti sá lọ. Lẹ́yìn tọ́wọ́ bá a láṣìírí tú pé ilé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣe wọ́n ní ṣùtá kó tóó dé ṣọ́ọ̀ṣì náà lóru ọjọ́ ọ̀hún. Ó jọ pé fóònù jíjí ni àfojúsùn afurasí ọ̀daràn yìí, torí fóònù Itel mẹ́rin ni wọ́n bá lọ́wọ́ ẹ̀ tó jẹ́wọ́ póun jí lẹ́nu iṣẹ́ olè jíjà òun. Ọmọkùnrin yìí ní ìlú Ajégúnlẹ̀ ní Ìpòbẹ́ níjọba ìbílẹ̀ Ìpòkíà lòún ń gbé, ṣùgbọ́n àdúgbò Àgọ́ Arárọ̀mí nílùú Ìlaró níjọba ìbílẹ̀ Yewa ló ti ń wá han àwọn èèyàn léèmọ̀. Bó bá jalè tán ló ń padà sàjégúnlẹ̀ tó ti wá. Wọ́n tún bi í léèrè ohun tó ń fi àwọn ẹrù olè tó ń jí ṣe. Ó ní ńṣe lòun ń lù wọ́n tà ní gbàǹjo, òun sì ń fowó ẹ̀ jẹun ni. Ṣá wọ́n ti fa afurasí ọ̀daràn náà àtàwọn ẹrù olè tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ láwọn ọlọ́pàá lọ́wọ́ lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Ìlaró fún ìwádìí tó lọ́ọ̀rìn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n láwọn ọlọ́pàá yóò fojú ẹ̀ balẹ̀-ẹjọ́ tí wọ́n bá ti parí ìwádìí wọn láìpẹ́. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.